Kúgbé Timothy Adégòkè èlé kúgbé, ìdájọ́ òdodo sàlàfẹ́ èlé kúgbé. Kò lè kúgbé Timothy Adégòkè èlé kúgbé, ìdájọ́ òdodo sàlàfẹ́ èlé kúgbé. Ẹni pa gúnugún kíkà dùn, ẹni pa kàlàmọ́gbò èlé kóso. Timothy Adégòkè èlé kúgbé o. Kò lè kúgbé Timothy Adégòkè èlé kúgbé, ìdájọ́ òdodo sàlàfẹ́ èlé kúgbé. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Báwo ọmọ yìí?
Àjàó àró Awíkóńpá sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, oníkangun lónìí kángun, àpò arapa lọ́kàngun sọ̀rùn, òkú tí kìí ṣe tẹni ọ̀jọ́ tọ̀fọ̀, ọ̀rọ̀ àmọ́ kan ní jura ẹni lọ. Àkàndá ń wọ̀ wá láti wá ṣèdájọ́, ń wọ̀ wá tẹ̀ ìmọ́lẹ̀ sí tó déjó ni. Ọ̀rọ̀ Timothy Adégòkè mo fẹ́ sọ, akẹ́kọ̀ọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tó kú tàbí tí wọ́n pa sílé ìtura Hilton Hotel nílé Ifẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún ti wà nílé ẹjọ́. Àwọn professionals nínú àwọn ọlọ́pàá ló ń handle rẹ̀, including Inspector General of Police. Èyí ló fi wá lọ́kàn balẹ̀ pé a máa rí ìdájọ́ òdodo gbà lórí ikú ẹni wa. Bí iléeṣẹ́ ọlọ́pàá bá sì ń fẹ́ ká nígbàgbọ́ nínú àwọn o, bí ilé ẹjọ́ bá ń fẹ́ ká ní ìgbàgbọ́ tó dọ̀sọ̀ nínú ètò ìdájọ́ ilẹ̀ yìí, tí wọ́n bá fẹ́ ká gbà wípé nínú olówó àti mẹ̀kúnnù àparò kan ò ga jù kan lọ nínú òfin àti ìdájọ́, ọ̀rọ̀ Timothy Adégòkè yìí ni yóò fi wá lọ́kàn balẹ̀ pé mẹ̀kúnnù ìlú ní chance láti ní olùgbèjà lábẹ́ òfin. Ọmọ sí o, ìrìn kú ìdààmú bọ́bẹ̀, ikú lọ́mẹjà kákò. Bọ́ bá fẹ́ bọ́ sí wọ̀ sí, èèyàn lè fi ₦100,000 wá nǹkan ₦10,000. Òkú ẹran lówó lórí jáàyè ẹran lọ. Ẹ pààyàn tàbókú sòtẹ́ẹ̀lì, ẹ sì rí gbé òkú rẹ̀ sọnù tàbí sín láì wí fúnjọba. Ta ní í ṣerú rẹ̀? Ńjọ́ wo lè tura di àjọ tí ń palẹ̀ òkú mọ́? Àjẹ́ pé má sí ilé ayé ní gbé. Ẹni ọba ṣe tẹ́nìkan ò sí rí, dandan ni kó gbẹ̀ orí tẹ́nìkan ò rí rí. Ẹni ọba mọ̀ wàlẹ̀, ó yẹ kó mọ̀ dáhùn ilé mọ́sù. Àmọ́ ìbá ti dùn tó kí Timothy Adégòkè ó jí dìde láti wá tọ́ka sí ẹni tó pa á fún wa, tàbí n tó fojú ẹ̀ rí kó tó kú, tàbí irú ikú tó pa gan. Ọ̀rọ̀ ọ̀hún lọ́jú pọ̀, ọ̀tà kókó kò ṣeé túbọ̀rọ̀. Aṣòro dì lọ̀rọ̀ yìí bí iṣu mẹ́ta, iṣu mẹ́ta òṣòro dì bí ọsàn mẹ́ta, ọsàn mẹ́ta òṣòro dì bí ẹyin mẹ́ta, ẹyin mẹ́ta ọ̀wá ṣòro dì bí ẹyin mẹ́ta. A sì gbọ́dọ̀ tó so désàlẹ̀ ìkòkò. Dandan ni ká mẹni tó gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀. Ìjọba gbọ́dọ̀ fojú amọ̀ òkùn sìkà léde, ká lè mẹni ọyẹ á súnmọ́ àtẹni ọyẹ á sá fún, ká lè mọ ibi tó yẹ ká sá fún àti ibi tó yẹ ká lọ. Ìdí ni pé nílé ayé tá a wà yìí, kò séèyàn tó ṣeé fi ọkàn tán mọ́. Inú fún àyàfó la fi ń bára wa rìn, pẹ̀lú ìbẹ̀rù bójú la fi ń sùn tá a fi ń jí lójoojúmọ́. Àbí ńgbà tá a bá tún lè sùn lóòtẹ́ẹ̀lì, ká tún forí lè sùn ká níbi tó yẹ kí wọ́n ti ní maximum security. Ọjà kó ń gbogbo dojúrú bí ẹsẹ̀ arẹ́sọ. Mùsùlùmùsùn nínú ayé ọ̀hún kúkú ti tán tẹ́lẹ̀, wàṣàwàṣà ló kù, kò sẹ́ran nú ọbẹ̀ ayé mọ́. Ṣaagun ló kù tí gbogbo wa ń kan yín mọ́ kiri. Ikú ń polówó, orò ń gbé wọ̀fà, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ń dáde lọ. Àtàgbà àtẹ̀wé ní ń wá owó lọ́nà kọ̀nà. Àfẹ́ kọ́lé, àfẹ́ ra mọ́tò, àfẹ́ jayé ọlọ́ba, tí gbogbo ẹ̀ ò sì júlé ayé tá a wà yìí náà lọ. Tẹ̀rù tọmọ ní sáré àtijọ́ ọlọ́rọ̀ òjijì, láì wẹ̀yìn wò, láì ronú àtúbọ̀tán. Gbogbo wa ń lé ayé tá a bá láyé, àgbàgbé ọ̀run. Yahoo boys, yahoo plus, òṣòlẹ̀, ògùn owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èwo létí wa ò tí ì gbọ́ tán rí? Àti gbọ́ tọmọ tó fi ìyá tàbí bàbá tiẹ̀ sóògùn ọ̀la, àti gbọ́ ti bàbá àtìyá tó fọmọ bíbí inú ẹ̀ jóògùn. Ẹ̀gbọ́n ń ta àbúrò, àbúrò ń tẹ̀gbọ́n, ọ̀rẹ́ ń ta ọ̀rẹ́ nítorí àpèkánukò. Àti rí ìyá tó ta ọmọ bíbí inú ẹ̀ ní ₦300,000, ó ra fóònù nínú ẹ̀, ó sì ra ọ̀kadà kan fún bàbá ọmọ. Ọ̀gá ń pọmọ ṣẹ́, ọmọ ṣẹ́ ń pọ̀ gáì tí ń fún ní.
Ní jíjẹ àti mímu ìwà lójú òréré jàre. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ilé ìtura láti gbọ́ rí káyé ó tiẹ̀ tó lajú tó bó ṣe wà yé gan. Bọ̀tì bọ̀tì, ànítorí pọ́ọ̀lì òdùn káwá fìkanra méwèé, ànítorí akọ́bẹ̀jẹ fọ́kòkò ọbẹ̀ sọnù. Tá a bá torí bí ejò ṣe gùn tó nítorí ẹ̀ láti dáná, ìyẹn dáná sunlé. Ànítorí ìsọ̀rí àwọn èèyàn kan kọ̀ láti má sọ àwọn nǹkan kan, torí òní kọ́ wò, torí ọ̀la ni, torí bí yóò bá ṣẹlẹ̀ sí èmi tàbí wọ́n lọ́jọ́ iwájú. Ìwọ̀n ní káyọ̀ lórí ìṣubú ọmọlàkejì mọ́ o, torí ẹni tí ò tí ì kú kò tí ì mọ́rú kó tí yóò pa òun. Kò sẹ́ni ó kọjá àdánwò nínú gbogbo wa. Ọ̀gbọ́ orin ọ̀gá mi of blessed memory ni wọ́n ní àdánwò lédè àdántàn ní ká máa mà rí o, wọ́gọ̀rọ̀ yàrá rẹ̀ lọ kí sọlọ́run á gbọ́ wípé olùgbàlà gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ gbà mí níbi ìyàgbélébù. Eyín nígbà tí gbogbo ayé bá kọ̀yìn sí ni Timothy Adégòkè, kò sẹ́ni ó lè gbọ́ nípa ikú ẹ̀ tí ò ní gbarata, àfi bí kì í bá sábíàmọ́ síbà bímọ rí asáàsì gbọ̀nsẹ̀ líle lákìtàn. Gbogbo ẹni ọ̀pá gúnlógún kì í kádùn, èèyàn tó pa kàlàmọ̀gbò ní pósù. Ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nú okú rẹ̀ ò ní nísinmi. Ìyàwó wọn ó di opó ọ̀sán gangan, ọmọ wọn yóò dọmọ òrukàn, àwọn òbí wọn yóò sọkún ní ògbólógbò ayé wọn. Ọ̀rọ̀ ikú rẹ̀ ṣókùnkùn, ọ̀tà kókó òdìjú gan ni, àdìtú lọ́jẹ́ kò ṣeé tù. Àwọn ọlọ́pàá nìkan ló lè wú òkodoro ọ̀rọ̀ yìí síta, and ilé ẹjọ́ nìkan ló ní ẹ̀tọ́ láti pe ẹnikẹ́ni ní ọ̀daràn. Then irú ikú wo ló pa Timothy? Ó kú fúnra ẹ̀ ní àbí wọ́n pa á? Autopsy result ti jáde, ọlọ́pàá ò tí ì fi síta, ṣùgbọ́n à ń hùlẹ̀ gbọ́ àwọn kan. Ìwọ̀nba tá a gbọ́ tàn mọ́lẹ̀ díẹ̀ kí ó torí pé n tá a gbọ́ tẹ́lẹ̀ ni pé ṣe ni wọ́n dú Timothy lọ́rùn, wọ́n sì yọ lára àwọn ẹ̀yà ara rẹ̀. Ńlọ́jẹ́ káwọn èèyàn kan mọ̀ pé Dr. Rahman Adédoyin ló lówó ẹ̀jẹ̀ tèmi Àkàndá fún ní kámẹ́ ìtì ìdálóró pọ̀ mẹ́sàgbà, àti pé kò sẹ́ni tí ò lè dolówó lọ́jọ́ iwájú láàrin wa. Èsì àbájáde autopsy lọ́sọ̀dà kejì pé gbogbo ẹ̀yà ara Timothy ló pé pérépéré, àti èyí tá a lè fojú rí àti èyí tí ò ṣeé fojú rí, both internal and external organs were intact and where they were supposed to be. Àti pé Timothy died of severe trauma. Another àdìtú tọ́lọ́jú pọ̀ tó díjú ni pé trauma yẹn fààyè gba àríyànjiyàn, wọn ò tí ì sọ ní pàtó. Wọ́n ní ó lè jẹ́ pé wọ́n la nǹkan máa lórí ni, tàbí kó ṣubú, tàbí àìsàn, tàbí ohunkóhun. Bẹ́ẹ̀ làwọn àhesọ ìròyìn bẹ̀rẹ̀ sí ní jáde síta o. Ìwákúwá sàláwà ń tó nù, oríṣiríṣi ọ̀bẹ lọ́jọ́ kú erin, àlìmọ́ǹjìrì èjì lọ́jọ́ ká sàrà. Ọ̀kan nínú ẹ̀ ló sọ pé wọ́n la nǹkan mọ́ Timothy lórí lójú oorun ni. Kò sẹ́ni ó pè é nírọ́, kò sì sẹ́ni tó lè pé òótọ́ ni. Àmọ́ ọ̀rọ̀ sùnùkùn ó gba ojú sùnùkùn. Bí wọ́n bá la nǹkan mọ́ lórí, bó o ní ẹ ṣe wọlé tí ò fi jí? Mo mọ̀ wípé ẹ̀yin náà ó sọ pé ó díjú. Lára èyí tá a gbọ́ ni pé ibi tẹ̀ tó dáràn jẹ̀ ni wọ́n ti drain ẹ̀jẹ̀ ara rẹ̀. Báyìí lẹ́nìkan ṣe gbé jáde. Adegoke's murder: autopsy report confirms that Timothy Adegoke was murdered. He was hit on the head while sleeping, with his both hips broken and his femoral artery was slighted to drain his blood. Another one, Adegoke died of severe trauma while his internal and external organs were intact. The internal organs like heart, kidney, livers and others could not be subjected to test because they are already in the advanced decomposition stage. As at the time of carrying out the test, they could not do a toxicology test on the body because the stomach has decomposed and was melting while they were carrying out the test. The autopsy report established that both internal and external organs are complete. They are in the normal position that they were ought to be. Severe trauma led to his death. I don't know the type of trauma that he was subjected to before his death, because severe trauma that was arrived at was an open-ended conclusion.
Trauma could be as a result of hitting him with sticks or a force or sickness or anything. Kò sí nínú wa tó lè pé bẹ́ẹ̀ lórí tàbí bẹ́ẹ̀ kọ́ lórí o, ohun tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n bá fún wa ní èsì àyẹ̀wò tí ń bẹ lọ́wọ́ wọn. Then another one, autopsy is out, shows that Timothy died of trauma on the night of 5th November 2021 after series of sex with Miss Adesola, Hilton receptionist. Timothy was a perpetual drug user, even to the extent of using drugs with injection. Beside the bed of the late Timothy Adegoke at Hilton Hotel Ile-Ife, Viagra sex drug 10 milligram, Cialis sex drug 20 milligram, Amatem malaria drug, paracetamol were found. Timothy died of marathon sex with Adesola, the hotel receptionist. The autopsy was conducted by three professors, seven professional pathologists, and in presence of Timothy family and Hilton Hotel owners representatives. It was discovered that Timothy died of trauma as a result of excessive marathon sex. Timothy came to Hilton Hotel because of sex with his girlfriend Adesola. Even other receptionists exchange duties whenever Adesola receptionist is not on duty to give chance to Timothy. It will be recalled that Timothy lodged illegally at Hilton Hotel, Ile-Ife, without paying one kobo to the Ile-Ife Hilton Stanbic IBTC account, but to his girlfriend's Adesola's personal account. Adesola and other staff begged the managers to help her cover up because the hotel chairman must not know that the money was not paid to Hilton account. Hence, they went to dump the lifeless body of Timothy along Ede Road on third day. Adesola never revealed that Timothy had died. The news was revealed by another receptionist on the third day when the body had started smelling. Still, iléeṣẹ́ ọlọ́pàá ló lè fìdí ohunkóhun mọ́lẹ̀ ń bọ̀ tí ọjọ́ gàtí ọjọ́ gàtí, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ìdènà tí agbẹjọ́rò fi sọ wípé kí commissioner of police kó probe àwọn ọlọ́pàá Ilé-Ifẹ̀ àti Ifẹ̀ Central Local Government, pé àwọn òṣìṣẹ́ elétò ìlera ti Ifẹ̀ Central Local Government lórí òkú Timothy tí wọ́n sì sin lẹ́yìn tí wọ́n gbàṣẹ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá Ilé-Ifẹ̀. Kò sí ohunkóhun nínú àbájáde ìwádìí so far tó fi hàn wípé Dr. Rahman Adédoyin mọwọ́ mẹsẹ̀ nípa ikú Timothy. Kò sí nǹkan yòówù tá a lè sọ tó lè change àbájáde ìwádìí tí àwọn ọlọ́pàá ń ṣe. Ṣe mọ̀ pé mo ti wí tẹ́lẹ̀ pé kò sí tí ọlọ́pàá ò lè rí ìmọ́lẹ̀ rẹ̀, àfìyí tí wọn ò bá fẹ́ ṣe. Àwọn náà lọ́ràn wá lọ́wọ́ débi tá a dé. And to the best of my knowledge, police post tàbí police division ló lè ṣe ẹjọ́ ní òkú òru, kì í ṣe police headquarters, kì í ṣe State Security Service Department. Kò sẹ́ni tó lè bribe Inspector General of Police. Ìyẹn fi ọkàn wa balẹ̀. Kò wá sí ní tá a lè sọ tó lè change ìdájọ́ ilé ẹjọ́ gíga, ṣùgbọ́n bàbá ń sunkún, ó yẹ ká máa ríran, torí báyé bá kọ̀yìn sírin, ilé ayé a máa fẹ́ sún ni. Àdúrún máa yé a máa jẹ́ kéèyàn ó béèrè wípé ṣé ikú ń bẹ nítòsí? Bí ikú bá ń bẹ nítòsí, pé ẹ̀bù ikú wá fún mi, mo fẹ́ mu. Ńgbà téèyàn bá wà láyé òkólóńbó. I have just only one concern láti ìgbà tí case yìí ti ṣẹlẹ̀, òun náà ni Dr. Rahman Adédoyin, pé sọ́mọ̀ nípa ń tó ṣẹlẹ̀ yìí lọ́nà wo èèyàn lè nílé iṣẹ́ ní tòótọ́ lọ sí mi ìpọ́nmọ́ tí ń ṣẹlẹ̀ ní gbogbo ilé ọsẹ ọ̀hún tó ń lọ ràn wọn. Ìwádìí kankan ò tí ì wí bẹ́ẹ̀. Òótọ́ ni pé Hilton Hotel ni Timothy Adégòkè kú sí, tàbí kó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n pa á sí. Aṣọ Hilton Hotel òun ni wọ́n fi yí òkú ẹ̀ tí wọ́n fi rèé gbé sọnù láì kí sòkú adìẹ. Ṣùgbọ́n still, ṣé Rahman Adédoyin lọ́ràn wọn? Ọlọ́pàá ò jẹ̀bi láti arrest Dr. Rahman, but ìyẹn ò tí ì gbọ́ jẹ̀bi ẹjọ́, ìyẹn ò tí ì sọ kó jẹ̀bi ẹjọ́, ìyẹn ò tí ì sọ dápàyàn tàbólówó ẹ̀jẹ̀, ìyẹn ò tí ì sọ wípé òun ló rán wọn níṣẹ́ bíi kámọ́ ìtí ìdájọ́. Náà lèmi Àkàndá ṣe ń pariwo, ṣebí gbogbo wa rántí wòlíì sọjú tó bi rẹ̀ tí wọ́n ní ọmọ sọnù nínú ìjọ rẹ̀ lọ́jọ́sí, gbogbo ayé lọ́mọ kọ̀yìn sí.
Sí i, ó dàbí ẹni pé ilẹ̀ ń pòòyì àyìn ó jó ni iwájú ọ̀tà lórí mọ́ wọn wíwájú ọ̀tà wọn ò rí nǹkan kan, kò show concern. Ìgbà àwọn ìkòkò bàbá sásùn táwọn ọ̀dọ́ fi fọ́n jáde tí wọ́n dáná sun ilé ìjọsìn Sọtítóbi rẹ̀, gbogbo mọ́tò tí ń bẹ níbẹ̀ wọ́n dáná sun. Ìbínú àwọn èèyàn dé. Ọlọ́run ọba mi mọ́wọ́ lẹ́rán, ó jẹ́ kí àwọn ọmọ adarí òun ó ṣiṣẹ́ ọwọ́ wọn. Wọ́n balẹ̀ bọ̀nà jẹ́ fún arrest wòlíì Sọtítóbi rẹ̀. Ilé ẹjọ́ dá lẹ́bi. Ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ondo, wọ́n sọ ọ́ sí ẹ̀wọ̀n gbére. Wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn ìjọmọgbé nínú oṣù kẹwàá ọdún 2020. But lọ́jọ́ 3 oṣù kejìlá ọdún tá a wà yìí, ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ní ìpínlẹ̀ Ondo kan ṣoṣo dá Sọtítóbi rẹ̀ láre. Wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn kankan and he was discharged and acquitted. Now my questions: ńbo làwọn parents boy yẹn wà? Ṣé lóòótọ́ ni pé wòlíì Sọtítóbi rẹ̀ ló jí gbé? Ta ni yóò dá gbogbo ìkó lọ Sọtítóbi rẹ̀ padà? Ṣe dandan ni kábàlẹ́ bọ̀nà jẹ́ ká tó rí òtítọ́ ọ̀rọ̀, ká tó mọ̀ wípé nǹkan ò rí bẹ́ẹ̀? Exactly bí ti ń ṣẹlẹ̀ nìyí náà lọ ṣẹlẹ̀ sí wòlíì Ọládélé Ògúndípẹ̀. Èmi Àkàndá dìde nígbà tí gbogbo èèyàn kọ̀yìn sí i. Bákan náà ni mo ṣe lásìkò ti bàbá Ìjẹ̀ṣà tí Dr. Rahman Adédoyin ló délẹ̀ yìí o. Ẹ má jẹ́ ada lórúkọ mọ́sàpá o, ìjà pàbí káyábídún. Kò sẹ́ni tó jiyàn pé Dr. Rahman Adédoyin kọ́ ló ní Hilton Hotel. Ẹ má sì mí gbọ́ o, kò sẹ́ni ó níbẹ̀ kọ́ ni Adégòkè kú sí tàbí tí wọ́n pa á sí. Ìtọ́hàn tó sì dájú ni pé àwọn èèyàn kan jẹ̀bi ẹ̀sùn lórí ikú ẹ̀, kò wá tí ìsíbi tó ti gún Rahman Adédoyin lọ́wọ́ tàbí lẹ́sẹ̀ o. My dear brothers and sisters, ẹ̀yin daddy, ẹ̀yin mummy, yóò wù mí bẹ́ẹ̀ bá lè fi ara balẹ̀ gbọ́ analysis mi tọ̀tẹ̀ yìí. Still mo pé bẹ́ẹ̀ lórí o, but gbogbo ẹ̀rí tá a bá rí náà láàmú gbàjọ, náà láàmú kó papọ̀ nínú ẹ̀ láti lè rí òótọ́ tí ń bẹ nínú ẹ̀ mú jáde. Ìdí ni pé bí òjò bá dá tán, tòótọ́ abẹ́gi kì í dábọ̀rọ̀, tòótọ́ abẹ́gi ní sì fa tó tónu, bẹ́ẹ̀ kò sì yẹ kọ́ rẹ wá lásọ. Ìfọ̀rọ̀rora ẹni wo ni o, adé afálásọ òbúra kan ṣoṣo ta ni ó fi ṣe sàrà? Ó ní ẹ̀yin náà ẹ fi sírò ara yín, bọ́ bá jẹ́mi nìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, bóò ni yóò ṣe rí lára mi? Bọ́ bá wá jẹ́ pé ẹ̀yin ni tí gbogbo ayé kọ̀yìn sí, tó sì jẹ́ pé ẹ mọ́wọ́ mẹsẹ̀, tí ò sì sẹ́ni tó lè ṣẹlẹ́rìí yín, báwo ni yóò ṣe rí lára yín? Òótọ́ ni Timothy Adégòkè kú sí Hilton Hotel nílé Ifẹ̀, but ìyẹn ò sọ pé Dr. Rahman Adédoyin ló ṣokùnfà ikú rẹ̀ lèmi ń wí o. Ìyẹn ò sì pé ká pè é ní olówó ẹ̀jẹ̀, òun náà lèmi ń sọ. Kò sẹ́ni tí ò lè dolówó lọ́jọ́ iwájú nu wa, kò sì sẹ́ni tí ń tọ́sẹ̀lẹ̀ yóò lè ṣẹlẹ̀ sí. Orí yeye ní mògún ta iṣẹ́ bẹ́ẹ̀ lọ́pọ̀. Àkàndá mo dé ọgbà ẹ̀wọ̀n borí kọ̀ mọ́wọ́ mẹsẹ̀ tọ́pọ̀ jaburata lèmi Àkàndá fi ní orí ọmọ bùsùn àtàrí ọmọ bùgbé, orí ìbámu bùsùn ni abátúnlẹ̀ ẹbẹ̀ sí Dr. Rahman Adédoyin, a man of circumstance. Báyé bá parọ́ mọ́ ni a máa dún ní, but kẹ́ni tá a parọ́ mọ́ ó ní sùúrù. Ìdí ni pé lẹ́yìn ó ní sùúrù lọ́lọ́run ọba mi wà. Mi kan lé àgbà sí ní gẹ̀mí àgbà kúrú o. Síbi tèmi Àkàndá ń sọ ni pé ọgbọ́n anú lè dùn ún lò, àbí ejò tí ò lẹ́sẹ̀ rárá ó lè sáré jọ̀kùn tó nígbà ẹsẹ̀ lọ. Ọgbọ́n ọgbọ́n la fi rẹ̀yìn kò tó nǹkan tí í jẹ ni, ọgbọ́n ọgbọ́n la fi la ọbẹ̀ gbígbóná. Ẹni tí ọ̀gbọ́n làwẹ́ gbò, ẹni ọgbọ́n ayé agbóyán rúgbódó agbébábí aṣọ, ẹni ọgbọ́n bí ọ̀bá wa fagọ̀ díẹ̀ kan yọ parí máyé lára ni o. Bẹ́ẹ̀ bá farabalẹ̀ gbọ́ mi sẹ́yìn, lára analysis tí mo ṣe ń gbà yẹn náà ní padà jáde o. Ṣùgbọ́n tẹ́ ẹ hàn mi pọ́nkán, n ò sì fi ṣèbínú sí yàn. Ìdí ni wípé arabiamọ lọ́ta yín ọ̀wù bọ́ bá sì wọ́n ń kọ́ kọ́mọ rí ọlọ́ọ̀jì sóòtẹ́ẹ̀lì kó kú tàbí kí wọ́n pa á, kí wọ́n sì ṣe ní òkú òru. Sóòní mọ̀ wípé foul play kan ń bẹ níbẹ̀ yẹn. Ẹjẹ́ àjọ fojú inú wò ó dáadáa. Ká ní ìwádìí àwọn ọlọ́pàá ò jinlẹ̀, ká lẹ́ni tó jí fóònù ó sọ fóònù sí kànáà, bó o làbá ti trace òkú Timothy Adégòkè tí àwọn aṣebi ti perfect iṣẹ́ wọn nípa yíya orúkọ rẹ̀ kúò lára logbook àti receipt. Àjẹ́ pé ajé kì í gbé lórúkọ àwọn òbí Adégòkè. Iṣẹ́ ọwọ́ wọn dáa, torí ẹ̀ làṣírí amòòkùnsìkà ṣe ń tú, òun náà làṣírí aṣebi òṣèbò tó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó wàró Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. N ó kì í da ọ̀rọ̀ mi bá kọ̀ bí n bá.
Tún rí nǹkan nípa ikú Timothy Adégòkè, lágbára Ọlọ́run ń ó tún jáde padà. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àwíkòǹkò TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ àjọsọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. WhatsApp nìkan ni o, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní parun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.